Alẹ́ àti bí tẹ́ ti ń wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ̀yin tèmi, ó tún ti gbẹnu tán báyìí o. Ẹ ṣáà mọ̀ pé bàbá Nasiri, tó bá ṣe ń lọ ni bàbá ṣe máa ń mú wá unfiltered. Ẹ ó dà pé wọ́n ti wá tú àṣírí àwọn wòlíì tí wọ́n gbè lẹ́yìn Tinubu o. Wọ́n ní wòlíì ṣe lè máa bẹ rawọ́ ẹ̀bẹ̀ sí Tinubu lórí ọ̀rọ̀ àwọn bandits. Bàbá yìí ní láyé àwọn wòlíì táwọn wú àkọ́ṣe ẹ̀, Ọlọ́run náà ń bá sọ̀rọ̀ tí ogun bá dé, kò yí pé wọ́n máa rawọ́ ẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá yìí tí wàá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní kò sí ìjọba kan tó ṣe ní Nàìjíríà tí bàbá Bọ́lá Ahmed Tinubu tí ò lọ́wọ́ níbẹ̀, lọ́wọ́ ìbàjẹ́ ẹ̀ látẹ̀yìn. Ó ní Olúwa ti wọ́nù àwọn o, àwọn ò gbọ́dọ̀ gba àdúrà kankan fún Tinubu o. Tinubu, èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ́ o. Ẹ̀yin tèmi, eléyìí tó wá kọjá bẹ́ẹ̀, wọ́n ní èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ́ o. Wọ́n ní àwọn ò gbọ́dọ̀ gba àdúrà kankan fún Tinubu because àwọn náà lọ́wọ́ nu gbogbo rògbòdìyàn tó ń lọ́nu Nàìjíríà. Ẹ̀yin tèmi, àwọn àṣírí rẹpẹtẹ tún nínú fọ́nrán yìí o. Please don't forget to subscribe, like and share. Let's listen to Prophet Nasri.
Ẹ̀rọ méjì ẹ̀ òtítọ́ ni nà. Ṣé gbogbo àwọn tó sọ tí àwọn ònàṣọ Ọlọ́run òkè ń bọ́mọ ọlọ́mọ sọ, ṣé wọn ò kí ń gbowó lọ́wọ́ àwọn èèyàn? Báwo kókó bá sọ̀rọ̀ mẹ́wàá, ṣe bí mo ti sọ̀rọ̀ sáwọ́ kókó èrè, kí ló dé tí ò wá wádìí mi kó gbàsírí tèmi síta tó sì tẹ̀ lórí? Èyí tí mo bá ẹ sọ nìyẹn. Òun bẹ ìjọba pé kí wọ́n wá bá ọ parí, kí wọ́n wá bá ọ wá ìsìnkọ́lì. Kí ni wòlíì tó jẹ́ gangan? What is the essence of your prophet? Kí ló jẹ́ wò? Kí ni gbogbo wa jẹ́ wòlíì fún? Bíbélì sọ pé ohun ìjà wa kì í ṣe tara, ó ní agbára láti wó gbogbo ibi gíga palẹ̀. A kọ́ wípé a ti fi gbogbo ara fún agbára fún Kristi. Gbogbo agbára ní ayé àtọ̀run ó ń bẹ lọ́wọ́ Kristi. A kọ́ wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo wọnú òye. A kọ́ wípé ta ni ìwọ òkè níwájú sẹ́bọ́dé, ìwọ yóò di pẹ̀tẹ́lẹ̀. Kí ni àwọn ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa? Ìwọ pera ẹ ní wòlíì, ó ń bẹ ìjọba pé kí wọ́n bá ọ dá sí security. Security kọ́. Ìgbà tẹ́ ẹ gbowó, tẹ́ ẹ jẹ, tẹ́ ẹ jẹ, tẹ́ ẹ jẹ, tẹ́ ẹ lù jìbìtì, tẹ́ ẹ gbowó orílẹ̀-èdè, ẹ mọ̀ pé wàhálà ń bọ̀. Wàhálà dé tábà, gbogbo náà bẹ̀ ìjọba ẹ ní dáa fún yín. Ayé olórí burúkú tẹ̀sán pé ẹ̀rẹ̀ wòlíì nìyí, ayé ló máa bàjẹ́. Ẹ bà iṣẹ́ Olúwa jẹ́ tán, ẹ bà iṣẹ́ Olúwa jẹ́ tán. Ọlọ́run bínú sí wa tán. Eléyìí tó yẹ kí gbogbo ajáde ká máa bẹ Ọlọ́run pé kọ́lọ́run ó dáríjì wá, kó ṣàánú wa. Ẹ pariwo insecurity, ẹ pariwo Trump. Ọlọ́run ló máa ba ayé yín jẹ́. Ẹ ní sórí rẹ, ẹ ní ṣàǹfààní. Ẹ̀yin olórí burúkú wọn yẹn. Iṣẹ́ ọ Bíbélì lásán, àwọn bàbá ńlá wọn máa gbé Bíbélì sókè báyìí, wọ́n yí Bíbélì sísàlẹ̀ báyìí, gbogbo orílẹ̀-èdè á dẹ̀ dàrú. Orílẹ̀-èdè á dẹ̀ dàrú. Àkókò tí wọ́n báyìí, àwọn ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, à ń ṣe sọjú irọ́ kékeré, ẹ ṣe sọjú seed of blessing. Ẹ ní dáa fún yín. Ọlọ́run ló máa ba ayé yín jẹ́, yóò lè burúkú wọn. Á dẹ̀ bàgbàgbọ́ jẹ́. Bọ́mọ lọ́mọ sùn, á gbawó olówó, wọ́n á máa ra lẹ̀ káàkiri, wọ́n máa ra jet káàkiri, wọ́n máa ra lé káàkiri. Èyí olórí burúkú tẹ́ torí ti ilé ayé, tẹ́ ẹ̀rántí ilé ayérayé máa ẹ̀ ẹni dáa fún yín. Ìgbà tó mọ̀ pé wòlíì ní ẹ tó ń gbé káàkiri, ṣebí ọ̀pá tó ń gbé káàkiri inú gbó, ṣebí ọ̀pá lásán ni Mósè nà sí inú òkun tí òkun dẹ̀ pínyà. Sí ogun bandits tó ogun ó tó ogun òkun padà bí ogun lẹ̀ ogun Íjíbítì? Sí ogun bandits tó ogun Fáráò ni tí Mósè fi ọ̀pá ṣẹ́gun? Ọ̀pá orí burúkú tó ń gbé káàkiri yẹn, kí ló dé tó ná sókè kógun bandits ó ṣẹ́? Ẹ̀yin ọmọ ọ̀rọ̀ àpáàdé yẹn, á dẹ̀ sì gbàgbọ́ sún èèyàn, á dẹ̀ bàgbàgbọ́ jẹ́. Wọ́n máa tan àwọn èèyàn, wọ́n máa parọ́ tàn àwọn èèyàn wọn lórí burúkú wọn. Wọn jẹ́ nífẹ̀ẹ́ wọlé wọlé, wọn jẹ́ nífẹ̀ẹ́ jáde jáde. Á lu gbogbo àwọn èèyàn ní jìbìtì. Gbogbo àwọn èèyàn bá bẹ̀ àwọn èèyàn lọ ṣọ́ọ̀ṣì máa wọ́n bẹ̀ sí ṣe program orí afẹ́fẹ́ nítorí ìwà yẹn olórí burúkú wọn. Ó ti wọ wàhálà o, àṣẹ òní ó ti wọ wàhálà, ó ti wọ wàhálà. Àdàbí ohun tí gbogbo tí mo pè lẹ́ lórí tó bá ti jẹ́ tí ó bá ti jẹ́ mo parọ́ mọ́ ẹ, ó tán. Mo fi èpè sí ọ, mo fàdúrà sí ọ, mo fi gbogbo ohun tí ègúnnú Bíbélì mo fi sìn ọ wọ lórí burúkú yìí. Àdàbí tó bá ti jẹ́ pé bí wọ́n ṣe ń fi àwòrán bàbá Èsìkáyà wá òkìkí àtorúkọ, tó bá jẹ́ pé bàbá mi Èsìkáyà, tó bá jẹ́ pé àwòrán aláwòrán èèyàn léèyàn ló fi gòkè. Gbẹ̀gbà tí bàbá Èsìkáyà ń wọnú igbó káàkiri tó tájókòó ní òdì 1 títí di òdì 9 táwà ní Olùsọ̀yè nínú igbó kòkó, tí òòrùn á máa pa, ìrà máa ṣẹlẹ̀ lórí kòkòrò àwòrán èèyàn fi pòkìkí ara ẹ̀.
A máa bá ti rẹ́ni tó dìde bá wọn lọ jọ́ọ̀nì mọ́ àwọn olórí burúkú wọ̀nyí, àwọn aláìṣiṣẹ́, àwọn aláìfẹ́ gbà, àwọn aláìfẹ́ wọnú Olúwa, àwọn olè jìbìtì ó lè ní ẹ wọ lórí burúkú èèyàn yìí. Kí ni ìṣòro ẹ? Bàbá Ìsìkáyà tí gbogbo yín bẹ̀rẹ̀ sí lọ́mọ tẹ́ fi ṣàkàbà tẹ́ fẹ́ fi jẹ́ èèyàn láyé, ẹ mọ ìyà tó ń jẹ tó ń fi gòkè ni. Èmi àti bàbá Ìsìkáyà ò ní ìṣù kankan, èmi àtàwọn bàbá àbá ò ní ìṣù kankan. Issue tí èmi àtàwọn ní pé mo disagree pẹ̀lú ìjọba tí wọ́n ṣe, àdàbí táwọn náà bá ti disagree pẹ̀lú ìjọba kan rí. Ìkan tí mo dẹ̀ torí ẹ̀ disagree pẹ̀lú ìjọba wọn, ìkan mẹ́ta péré ni: báwo lọ́jọ́ ọ̀la wọn ṣe máa rí tán bá parí? Èkejì, àwọn baba ńlá wa tó ṣiṣẹ́ ìjọ yìí, kí ni ìgbẹ̀yìn wọn pẹ̀lú gbogbo làálàá tán ṣe? Ẹ̀kẹta, àwọn ọmọ tí ń bọ̀ lọ́jọ́ ọ̀la, kí ni wọ́n bá? Ó tán tí mo torí ẹ̀ disagree pẹ̀lú wọn nìyẹn. Mi ò ní issue pẹ̀lú àwọn bàbá àbá ìyẹn olórí burúkú. Tẹ́ bá ti ń fi ṣọ́ọ̀ṣì jẹun, tẹ́ ti ń fi wòlíì jẹun, tẹ́ ẹ̀ ní sọ̀tọ́ mọ́, ẹ̀yin ọmọ ọ̀run àpáìdé. Thank you. Ìyẹn tí aṣọ òní kó máa bá yẹn, kó máa bá yí. Torí ẹ̀ mo torí ẹ̀ wọ gbogbo nǹkan òdì lónìí fún ìgbà àkọ́kọ́ láti ṣe program, kó dẹ̀ lọ wo ìyẹn tí àṣẹ òní. Eléyìí tí bàbá Tinubu, ìdí eléyìí tí mo torí ẹ̀ sọ ní òòrùn ànámọ́jú òní, Olúwa wípé kí n má gbàdúrà fún Tinubu àtijọba rẹ̀. Mo ní mi ò mà mi èmi fún ara mi ò ní inú dídùn sí gbogbo tí wọ́n ṣe kìjọba yìí, ṣùgbọ́n pẹ̀lú gbogbo àwọn ọmọ Ọlọ́run tí wọ́n kó tí wọ́n fìyà jẹ, mo ní ìdá àti wò pé tó bá jẹ́ àwọn ọmọ mi kọ́ ló jẹ́ kí n gbàdúrà. Olúwa sọ wípé, Násìrì, gbà tó ń gbàdúrà fún ìjọba Tinubu àti Tinubu láti àkókò Nàdákò pé, Násìrì o, mo fẹ́ jẹ́ kó o gbà, mo fẹ́ bi ọ́ léèrè béèrè, ìjọba wo ló dìde ní Nàìjíríà ní secretly tí Tinubu ò bájà tí ò bàjẹ́? Mo ní mi ò mọ̀. Lọ́wọ́ ní lọ gbọ́ news tí Àsárì Tòkunbọ̀ sọ nígbà tí Ọbásanjọ́ wà lórí àléfà, tí Àsárì Tòkunbọ̀ ń bá ìjọba Ọbásanjọ́ jà. Lọ gbọ́ ohun tí Àsárì Tòkunbọ̀ sọ pé Tinubu ló ń sponsor òun ìgbà náà tó kó ìyàwó àtọmọ, pé kí n sọ ìjọba tó jẹ ní Tinubu tí Tinubu ò bá jà yàtọ̀ sí ìjọba APC tó jẹ́ ìjọba ọ̀gá rẹ̀. Ọlọ́run àwọn ọmọ ogun tẹ̀ sọ fún mi pé ìjọba rẹ̀ yẹn àti ìrí kankan, pé ó máa lé òun máa gbẹ̀san, pé ẹ̀san lòun ké lórí ẹ̀, ẹ̀san gbogbo ìjọba tó ti bá jà, pé tí ẹ máa worse ju ti gbogbo àwọn tó jẹ rí, ẹ̀jẹ̀ á dẹ̀ pọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀bẹ̀ àti àdúrà yín, lọ sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run pé ká máa béèrè àánú fún Tinubu àtìjọba rẹ̀, torí pé ẹ̀san ló ń ké ní orí ẹ̀. So ẹ̀yin ọmọ Ọlọ́run, iṣẹ́ tí a rán mi sí ni ẹ jẹ́ kí gbogbo ọ dìde lábẹ́ bó ti wọ́n rí. Tinubu ọmọ Yorùbá ni, mi ò dẹ̀ lè fojú mi lẹ̀ kí ìjọba ẹni mi lára kò ní mi lára, ọmọ ilẹ̀ mi ń pè. Ọlọ́run àwọn ọmọ ogun ní ká gbàdúrà lórí ẹ̀san lórí òun àtìjọba, kí àánú sọ̀rọ̀ o, tí a bá fẹ́ jẹ́ kó burú ju báyìí lọ fún o. Ìyẹn fún ti ìjọba Tinubu. Eléyìí finally, fún ti eléyìí finally, mo ti sọ gbogbo ẹ̀. Eléyìí finally fún ti àwọn ọmọ Ọlọ́run tí èmi náà pẹ̀lú tá a máa ń criticize. Ọlọ́run ní kí n sọ pé gbogbo criticism, gbogbo àwọn ọmọ Ọlọ́run tá a máa ń condemn èèyàn, tá a bá ń condemn èèyàn, pé n tá a condemn èèyàn fún yẹn, àwa fúnra tún à máa padà sínú ẹ o. Pé kí n lọ sọ fún àwọn àyànfẹ́ o, ìwọ náà sì tó bá ń condemn èèyàn, àfi ènìyàn ni ẹ o. Ọjọ́ kan náà ohun tẹ́ ò condemn ẹnìyẹn fún, ó ṣeé ṣe kó wá sọ́dẹ o. So kó kíyè sára, má condemn èèyàn o. Lọ sọ fún àwọn ọmọ Ọlọ́run tó ń tẹ̀lé ọ o. Finally, eléyìí fún àwọn tí ó máa ń gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run tá a máa ń sọ̀rọ̀ lórí media. Ọba àwọn bá ní kí n sọ fún wa pé àwọn tó ń gbọ́ wa, Nínú ìmọ̀, nínú ọgbọ́n, lọ́jọ́ orí, ní ìrírí, wọ́n jù wá lọ o. Wípé kí a lọ kọ́ṣọ̀ ara wa o, including èmi náà o. Mo dẹ̀ gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ bá mi pín message yìí. Ní abẹ́ bó ti wù ó rí, ogun amúniparí rẹ̀ sí ìkòríta tí ọ̀tá fẹ́ kò ní jà yín o. My name remain the same, Iṣẹ́ Nasi Olúwagbémidìde. My number remain the same, 08038030562. Fún àwọn tó sọ pé wọn ò kí ń rí mi pè mí gbé fóònù, mò ń gbé fóònù o. Èèyàn lọ́lọ́run gbé mi dìde fún, ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà bí ẹ bá text kẹ́ tó pè mí, ó dáa tí mo bá rí text message torí àkókò mi. Àní ní ọ̀sẹ̀ yìí títí lọ di àárọ̀ Saturday, aago 11:30 sí aago 1 kọjá, a wà nínú ìpàdé God Warrior Congress. Bí ẹnikẹ́ni bá fẹ́ join, oore ọ̀fẹ́ wà fún. Ní àkọlé wa, àkọlé ọ̀rọ̀ wa tọdún yìí sọ pé Ọlọ́run rẹ dà. Gbogbo ibi tí wọ́n ti ń pè wá ní ìpèníjà lórúkọ Bàbá, tí wọ́n ti ń béèrè Ọlọ́run wa lọ́wọ́ wa, Ọlọ́run wa yóò jẹ́wọ́ ara ẹ̀ fún wa. A ó dẹ̀ borí. Ẹ gbàdúrà fún èmi náà. Ogun orí media kó má borí mi. Èmi fún ara mi, kí n má fi ara ẹran ara parí ìrìnàjò ayé mi. Mo ní ìdádúrà gbogbo yín, ẹ̀yin ọmọ Ọlọ́run. Mo ní ìdádúrà gbogbo yín. Yàtọ̀ sí ọ̀rọ̀ wọ̀nàwọ̀nà orí media tí wọ́n ní. Mo ní ìdádúrà yín. Mo ní ìdádúrà yín. Ẹ jọ̀ọ́. Èèyàn ni mí, mo ní ìdádúrà yín. Mo ní ìdádúrà yín níwájú Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Èkíní, ìrìnàjò mi síjọba ọ̀run lábẹ́ bó ti wọ́n rí, kí n má ṣubú. Kí ohun tí ènìyàn ń ṣe, àwọn bí mo ṣe gbàgbọ́ sí, kó má mú mi kúrò nínú ọ̀nà òtítọ́ àti ayérayé. Ẹ gbàdúrà fún, mo bẹ̀ yín ni níwájú Ọlọ́run, mo bẹ̀ yín gidigidi ni. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo rí, mo máa ń bi ara mi léèrè pé ṣé àwọn òun yóò mọ tán pé lóòótọ́ ni? Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ bá kẹ́ ń gbàdúrà fún tẹ́ ẹ dẹ̀ sí ẹ mẹ́fẹ́ program yìí, lágbára ẹni tó ní ayé àtọ̀, ẹ máa pọ̀ sí o, oore ọ̀fẹ́ yín á máa pọ̀ sí, ẹ dẹ̀ rí àánú gbà, ìyanu yín yóò máa pọ̀ sí o. Bí n bá jẹ́ wòlíì Ọlọ́run nítòótọ́, lórúkọ Bàbá, ohun gbogbo tó ń jọ mọ́ ayé òde àbí ogun òde àbí májẹ̀mú òdì, lórúkọ Jésù, ẹ ní bá wọn gbé ìgbésẹ̀ rẹ o. Ògo ni fún Jésù lókè ọ̀run. Lórúkọ Jésù Kristi, together we shall make eternity. A rí Kristi ká tó rí ikú o. Jésù Olúwa wa, àmín. Aṣọ òní lọ múra o, mo pè ẹ́ lẹ́jọ́ o. Ní kì í ṣe case táyé o, mo pè ẹ́ sí case ìjọba àwọn ọba àti case àdàbí o. Thank you, God bless you. Àdúrà mẹ́ta tí ò ní yẹn, mo ti pè sẹ́yìn o, ẹ má gbàgbé o.